Ṣé ká wá sọ pé ó ti lọ nìyẹn, Ọlọ́run á mú wọn?
Ọlọ́run wo ló bá yín mú wọn? Ìbájẹ́ pé ṣìnà fẹ́ bá yín mú ọgọ́, mi ò mind. Ọlọ́run bá ẹ gbowó ẹ lọ́wọ́ wọn o. Èṣù bá ẹ gbowó ẹ lọ́wọ́ wọn, tí ọ̀run tó kàn mí gbogbo ẹ̀. Nǹkan tó kàn mí tèmi mọ̀ ni pé èmi máa gbowó tèmi lọ́wọ́ ẹ̀. Wàá bẹ̀ sí bí Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ o, bá mi gbowó tèmi lọ́wọ́ wọn. Because I warned you very well, I warned you. Mo sọ fún ẹ pé investment mi ò ṣe mọ́. Àti invest àkọ́kọ́, we've seen a reasonable amount of income. But olè tó wà lójú ẹ̀ yẹn, wọ́n ló ẹ jẹ́ ká invest, jẹ́ ká double ẹ̀ in a couple of weeks, wọ́n yẹn máa double. Ṣé wọ́n ti double sí? See baby, mo fún ẹ ní 7 days. Tó bá mi pé òun bọ́ ọ̀tà, tó bá ní mú òun padà wá lé ìjọ máa wà o, because tó bá wá blog máa gbé wa o.
Ọ̀, kí là ń fà bẹ́ẹ̀?
Oh, okay, listen. O kàn máa rí pé wọ́n máa sọ pé a man killed his wife. Yes.
Èwo nú àwọn ìyàwó ẹ̀?